Tí a ò ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro, àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa.
Kú déédéé wòyí o, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín, mo lù yín lọ́gọ ẹnu, mo tún kí yín pé ẹ kú ọdún ìtẹnu. Ọlọ́run á gbà ní ìbádà fún wa. Àní gba àwẹ̀ ọdún yìí lásán pẹ̀lú ògo Ọlọ́run, àní gbà lásán, torí bó tilẹ̀ jẹ́ pé ẹ wò tá a bá wò ó dáadáa, ó dàbí ẹni pé pẹ́ tírú ẹ̀ ti ṣẹlẹ̀ gbẹ̀yìn. Àwẹ̀ ti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ó wọlé sínú ara wọn. Ó túmọ̀ sí pé oṣù yìí, oṣù tó lágbára ni, oṣù tá a gbọ́dọ̀ máa fi tọrọ àti rí jẹ, àti rí mu, àti rí náà, àti rí lò, oṣù tá a gbọ́dọ̀ máa ro dáadáa pẹ̀lú àwọn èèyàn, oṣù tá a gbọ́dọ̀ máa ní ìdáríjì sí àwọn tá a bá ti bájà sẹ́yìn, oṣù tí ọmọlúàbí gbọ́dọ̀ hùwà gẹ́gẹ́ bí ọmọlúàbí, òun ní oṣù lámúlánà. Bóyá kí n sì pè lóṣù àwẹ̀, torí àwọn mi ìmọ̀túmọ̀ lámúlánà, kí n pè lóṣù ọdún àwẹ̀. So mo kí yín gan, mo lù yín lọ́gọ ẹnu. Ẹ̀yin èèyàn, ó máa yà yín lẹ́nu tán bá sọ pé Sokoti àti olùṣọ́ Marcus Tibetan, wọ́n á tún jọ bára wọn sọ̀rọ̀, tí wọ́n á sì lísìn síra wọn, tí wọ́n á jọ tàkúrọ̀sọ lórí ọ̀rọ̀ tó ti wà nílẹ̀, tí oríṣiríṣi èébú oríṣiríṣi tí gbogbo ẹ ti wáyé lé lórí. Á sọ pé lọ́dẹ, ṣùgbọ́n bó bá ti wu Ọlọ́run ọba ló máa ń sọlá. Kò sí, ó fi hàn pé eléyìí fi hàn pé kò sí tí ò lè ṣẹlẹ̀. Ẹ má jẹ́ àtanra wa jẹ, kò sí nǹkan kan tí ò lè ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Àná, òní ni Monday, àná Sunday ni mo kàn, ọkàn mi kàn sọ pé kí n tiẹ̀ pé olùsọ Marcus Tibetan, kí n tiẹ̀ lù wọ́n lẹ́nu gbọ́rọ̀, kí n mọ kí la lè ṣe lórí ọ̀rọ̀ owó ọmọ yẹn. Ẹ lè mọ bówó ọ̀rọ̀ ọmọ yẹn ṣe ń dùn mí tó. Wàláì, orí afẹ́fẹ́ ni mo ti ń sọ yìí o. Gba promise lọ́dọ̀ ọmọ yẹn pé mo fẹ́ fún yín iye báyìí o, n sì tọrọ owó lọ́wọ́ ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò tọrọ owó lọ́wọ́ rẹ̀ pé tó bá rí owó ẹ̀ gbà báyìí ló máa ṣe fún mi. Àládéhùn kankan, èmi kàn ń ṣe tèmi fọ́lọ́run ni. Mo dẹ̀ mọ iye ọ̀pọ̀ àdúrà tí mo ti gbà lórí wípé mo kàn ti ẹ̀ ń ja ìjà yẹn fún ọmọ yẹn. So àdúrà yẹn, kò sí iye kankan tí mo lè fi rà láyé, kò sí iye tí mo lè ní lọ́wọ́ tí mo lè fi ra oríṣiríṣi àdúrà tí mo ti ń gbà yẹn. Ẹ rí àáfàá sọ̀rọ̀ òjò kù, òjò lẹ́gbọ́ tó ń rọ̀ yẹn. Torí náà màá sọ̀rọ̀ òkè ká lè máa gbọ́ nǹkan tí mo sọ dáadáa. Ṣé rí èmi àti olùṣọ́ Marcus Tibetan, a sọ̀rọ̀ ní òní, ó ní agbára. Mo wá fẹ́ kí ẹ̀yin èèyàn, ẹ̀yin ọlọ́pọlọ, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ ayé àti tọ̀run, mo fẹ́ kẹ́ ẹ bá wa lísìn lórí ìtàkùrọ̀sọ èmi pẹ̀lú ẹ̀. Nígbà tí ẹ bá wá gbọ́ délẹ̀, màá wá sọ nǹkan tí mo bá fẹ́ sọ. Ẹ̀yin brother and sister, daddy and mommy, ẹ máa bá wa ká lọ nínú Ìtàkùrọ̀sọ èmi àti Prophet Marcus àbí Marcus Tibetan. Ẹ máa gbọ́ o.
Ẹ̀gbọ́n, ẹ̀ka sàn. Sokoti ló ń sọ̀rọ̀.
Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta sá o.
Iṣẹ́ wa ókè sà.
Ibi tẹ́ yọ̀yọ̀ mi tí mo ti wà ókè, mi ò tí kù.
Ẹ lè kú. Ọ̀sẹ̀ tó kù.
Ẹ̀kọ́ tó fi mí lọ́kàn balẹ̀ ni pé tágbàlagbà bá wà láyé, tí ò bá wà ní òtítọ́, tó bá ń dájọ́, ọjọ́ ẹ̀ máa kúrú. Torí ọmọ méjèèjì ń àwọn ti gbà kan bọ̀ kan lọ. Nígbà tó ní ìran wà pẹ̀lú ọ̀dọ̀ tó ní ọdún 8. Lẹ́yìn tó dé sí tó rẹ́ni tó ń talẹ̀ sà. Aláwọ̀ tó rẹ́ni tó ń talẹ̀. Ọmọ wa ní ẹ̀yin méjèèjì lọ́mọ ọjọ́. Ẹ̀yin méjèèjì lọ́mọ ọjọ́ o. So but tó bá fẹ́ sanwó fẹ́ nìyí o, sọ́gbà inú àkáǹtì mi torí mi ò mọ̀ délédélé. Ẹ gbà, ṣé mo jẹ̀bi? Mi ò bá commission lọ́wọ́ ẹni tó ralẹ̀. Mi ò bá commission lọ́wọ́ ẹni tó ralẹ̀. Ẹ jọ sá, báwo lórúkọ gbogbo ìdílé gbọ́dọ̀ ṣe wà lórí íńtánẹ́ẹ̀tì? Ẹ lọ́wọ́ òkè ẹ̀dá ó ti kọjá, ẹ ti ṣe kọjá.
Ẹ béèrè ni ó lè yẹ kí ẹ wá at least.
Náà ó tó wá pé ìwà bó yẹ kó lè mọ̀ bí tí mo dé. Ṣé ní gbogbo record ti gbowó tó fẹ́ gbà, wọ́n ti sanwó, wọ́n ti monetize. Nígbà tí ó bá rí bẹ́ẹ̀, tó bá wọ mọ́tò débí, ṣé mi ò ní pọ̀ ẹ́ lówó epo? Bọ̀tún ṣáà kọ́ntínú kan tí èṣù ní kò ṣe. Mo ti lọ, mi ò ní bá yín sọ̀rọ̀ ṣáà o.
Ẹ ní bá mi Ẹ ní bá mi sọ̀rọ̀.
Mi ò ní bá yín sọ̀rọ̀. No, sir.
Ẹ ṣùgbọ́n ẹyọ kan tèmi náà sẹ́wọ̀n pé mi lísì sí nígbà tẹ́ ń sọ̀rọ̀.
Ókè, mo lè ní ìsinsìnyí bọ̀ tó kó sà, ọmọ ibi tí mò ń gbé. Ṣé dá sọ̀rọ̀ èèyàn méjì tó ń jáde? Nǹkan ọ̀sẹ̀ ti bọ́ sáìdì kan yẹn.
Bóyá
Ọdún 2 yẹn.
Bóyá ẹ ti gbàgbé bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀.
Ok sir.
Ẹ ti gbàgbé bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀. Ibi sọ̀rọ̀ ṣé ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Pẹ̀lú láti gbọ́dọ̀ mo dá ẹ lọ́wọ́.
Ẹ máa gbọ́.
Ẹ jẹ́ gbogbo ẹ o.
Ẹ máa gbọ́, kì í ṣe
Mi ò ní gbọ́dọ̀ ọ̀rọ̀ ẹ o. Mi ò ní kọ́ bí.
Ṣé ẹ mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ bọ́ọ̀ yẹn la fi bẹ̀rẹ̀?
Ọ̀rọ̀ Tìmílẹ́yìn.
Ọ̀rọ̀ bọ́ọ̀ yẹn kọ́ lèmi pẹ̀lú yín fi bẹ̀rẹ̀.
Ok sir.
Ẹ̀hẹ́n. Mo ṣe fídíò kan, mo wá sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀ ṣe ń bú gbogbo àwọn wòlíì nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ sir.
Ẹ̀hẹ́n. Ilẹ̀ ti pè mí n tó mú èmi pẹ̀lú yín kọ́kọ́ jọ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ ni.
Bẹ́ẹ̀ sir.
Ẹ̀hẹ́n. Nígbà tá a wá jọ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, nǹkan tẹ́ ẹ wá sọ ní Sunday tó tẹ̀lé ní church, ó wá bí mi nínú. Èmi náà wá sọ̀rọ̀ padà. Bí ọ̀rọ̀ èmi pẹ̀lú yín ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ̀yìn ìgbà yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ọ̀rọ̀
Tibetan.
Tìmílẹ́yìn ní ìgbọ́rọ̀ Tìmílẹ́yìn.
Àti Tìmílẹ́yìn.
Gbogbo àti mò ń sọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Tìmílẹ́yìn, mi ìgbọ́n kankan nípa ẹ̀. So ìgbà tẹ́mi pẹ̀lú yín wá dẹ̀jọ́ tàjọ ń fà yẹn, ẹ̀ ń tèmi ń dá sí kì í ṣe pé ok, inú mi dùn pé ẹ ọmọ yẹn trust yín pẹ̀lú àjọ máa ṣe bọ̀ yín ní ló fi send owó s'account yín. Inú mi dẹ̀ dùn pé ẹ̀yin náà wò wípé ah, kó mọ̀ sanwó sí igbó àtù ilẹ̀ fi ní kó kọ́kọ́ send owó ná, so that bóyá ẹ fẹ́ make finding kan ni o pé ẹni tá a fẹ́ send owó sí yìí o, ṣé mo lè send o àbí mi ò lè send?
Mo wá rán yàn lọ sọ́lá Haúsá, ṣé ilẹ̀ yìí jẹ̀ ní o? Ṣé ìpínlẹ̀ yìí correct? Bẹ́ẹ̀ kọ́ ọmọ náà máa kọ̀ lọ ra ìpọ́n tí ò sí ńlẹ̀.
So
So ní ìgbàlẹ̀ tí lọ wò tó nílẹ̀ jẹ̀ ní o. Mo wá release owó yẹn lẹ́ẹ̀mejì.
Nígbà tí ẹ wá ṣe yẹn sà, bẹ́ẹ̀ ni mo mọ̀ pé èmi ti lè rí ìṣòwò yẹn. Nígbà tí ẹ wá ṣe ìyẹn tí ọ̀rọ̀ wá sáàrí bó ṣe rí láàrin ara yín, tí ọmọ yẹn wá ní dandan òun fẹ́ kán bò ń dá owó òun padà, tí etí èmi ń rò ní wípé at least owó yìí, èyí ni wọ́n send ẹ̀ sí, èyí ló yẹ kẹ́ ẹ bá wọn fi ẹ kẹ́ ẹ bá wọn fọwọ́ líle mú ẹni tí a send owó yẹn sí. Àpòrọ̀ ọjọ́ kan wà tí mo bá tẹ̀ sọ wípé
Ẹ̀dà bí ẹ̀gbọ́n mi àbẹ́ ẹni tó sílẹ̀ mi àbẹ́nẹ́tì, ibi tẹ́ sọ̀rọ̀ tẹ́yẹ kò rí bẹ́ẹ̀. Mo náwó sí ló wá pé àgbọ̀ a ti sanwó s'account obìnrin yẹn. Obìnrin yẹn ti kọ receipt ẹni dètè bá ráyè láti mọ̀ yìí. Obìnrin yẹn ti kọ receipt. Màgbọ́ sá o, ó kọ receipt. Nígbà tẹ́nì yẹn wá síbi tó lọ́wọ́ gba receipt, ó ní tìmí lẹ́yìn.
Kì í ṣe Tìmílẹ̀, kì í ṣe YNE. Ó ní HIN. Ó ní kó má worry. Ó ti lọ sí Aláwùsá, ó ti lọ sí gbogbo ẹ̀. Wọ́n máa correct kan ẹ lọ́nà. Gbé lẹ́yìn ìdánilọ́kùnrin ti dì mú. Oní náà, olóòrùn gbọ́dọ̀ láti correct mọ́. Àmàdí fẹ́ wọ wàhálà nìyẹn o. Tó bá lọ dọ̀la, ó máa pariwo ní tó jẹ́ wá bísà àti dẹ́ẹ̀tì ẹ̀. Ẹni tó dábàá dé court, máa kó méjèèjì jáde. Ó dẹ̀ tó wá sọ fún pé ó ní tó bá ti correct ẹ̀ tán, ó send ẹ̀ sí lọ́ọ̀yà òun. Èmi tẹ̀ gbé báàgì mi, mo lè lọ lóyìnbó. Torí mi ò ń talẹ̀, mi ò ń ralẹ̀, mi ò ṣe anything. Tó bàbá tẹ̀ tí wá ní bẹ̀yẹn tán, ó wá mọ́ àwọn àlọ́ òyìnbó, ó lọ́ọ́ ti rán lọ́ọ̀yà òun lọ wò ó. Ó ní wọ́n sọ pé ibẹ̀ yẹn farmland, àmọ́ ní àbúrò ibi tẹ̀mí ń gbé yìí náà bọ́ ti máa rà ó. Farmland náà fi talẹ̀, àwọn land develop ẹ̀. Tó àwọn ti sọ pé fẹ́ra rẹ̀ ní Ìkẹjà, it could be another thing. Torí wọ́n fẹ́ rà tẹ́lẹ̀ kó lọ sí ìlú òyìnbó. Tó bá dé lọ́dún 4, lọ́dún 8 lẹ́nu, ibi á ti dìgbòrò kí ó kò lè má talẹ̀ lọ ni mo torí ẹ̀ báyìí lọ́wọ́ sí i. Ẹ̀rẹ̀ tó ló ti ní ìgbẹ́ immediately address wọn wà yẹn rèé. Wọ́n lè rán lọ́ọ̀yà wọn lọ síbẹ̀. Ẹ̀sà tójú kàn mí.
Ẹ ṣe.
Ṣé ilé tó kàn mí?
Ẹ ṣe, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà. Ìdí tó fi kàn yín ni pé tú ọwọ́ yín gangan gangan ni owó gbà dé ọwọ́ woman.
Ẹ wọ́n ti mọ ibi tó wọ́n lọ wọ̀.
Ẹ máa gbọ́.
Mo lè ti pè é several account.
Ẹ máa gbọ́ sà.
Mo ti kó fún ẹnìyẹn.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà. Ẹ̀yin ló send owó sí, ẹ̀yin lè ní send owó sí ẹni yẹn. Naturally gan tẹ́lẹ̀, tó bá fẹ́ gba owó ẹ̀ padà, ẹ̀yin ló máa bá sọ, ẹ̀yin lè máa sọ fẹ́ni yẹn tó yá, owó tí mo fún ẹ o, bá mi dá owó yẹn padà. Gbogbo ìgbà tí mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ woman yẹn, ẹ̀yin náà gbọ́ nǹkan tá a bá tún jọ sọ̀rọ̀ kan sìn, màá lọ wo àwọn interview tí mo ọ̀rọ̀ tèmi àpẹẹrẹ woman yẹn jọ sọ tó wà recorded nínú aago mi, màá lọ send ẹ̀ sí yín. Woman yẹn, ó jẹ́ kí ká mọ̀ wípé ó ní ìgbà tó sọ̀rọ̀ débi pé nǹkan tí ẹ̀sùn kò tí ẹ sáfẹ́ tọwọ́ bọ̀ mí lẹ́nu kí n lè sọ nǹkan tí mi ò sọ pé ah ok, ẹni tí ó jẹ́ èèyàn lówó ò sí Nàìjíríà, ó dẹ̀ sọ wípé òun ready àti san owó yẹn ńgbà tó ń bá dé, ìyẹn nínú oṣù keje, July. Mo wá ní à ó ní oṣù karùn-ún lẹ pé fún mi tẹ́lẹ̀. Ó ní àsìkò tí ẹni tó ó wà lọ́wọ́ ẹ̀ sọ pé òun lè san nìyẹn. Mo wá ní à ok, nígbà tó jẹ́ wípé transfer ni a make sí yín, màá send kiri sí ní tí mo sọ ìfún yín o. Mo nígbà tó jẹ́ pé transfer ni wọ́n make sẹ́yìn, tó jẹ́ tí ó jẹ́ pé ẹ̀yin lè make transfer yẹn padà sí ẹni tó make transfer sẹ́yìn, so that ẹni tó make transfer yẹn sẹ́yìn kò ní ní ìdí àti padà wá Nàìjíríà ká tó lè dá owó yẹn padà. Ó ní Mr. Sokoti, ó ní ẹ̀kan sáà ń tì mí láti sọ nǹkan tí mi ò fẹ́ sọ. Èmi ni mo mọ tí mò ń sọ o, ọwọ́ ti bẹ̀ta lówó wà o. Èmi ni mo mọ tí mò ń sọ o, èmi ni mo mọ. Wá ní à mo tó bí léèrè pé à madam, báyọ̀ ọmọ yẹn gángan jáde tó sọ wípé Prophet Tibetan ti send àwọn receipt tó ń fi sanwó fún yín. Mo pé ó ní bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn, ṣùgbọ́n ó ṣàní bó ṣe jẹ́ pé kì í ṣe ọmọ yẹn nìkan ni Prophet Tibetan bá ra ilẹ̀ lọ́wọ́ òun, wọ́n tó sanwó nǹkan míì, gbówó tó ju ọdún sínú account òun gan ju iye tí wọ́n sọ yẹn lọ at that time, pé ìgbà yẹn nǹkan ọ̀rọ̀ nǹkan tó wà láàárín àwọn ni owó yẹn ti wá. So then owó tí wọ́n bá ní ìdí owó rẹ̀, ó lọ rèé bá ẹni tó sanwó fún. So ìgbà yẹn lèmi á wò pé ókè, tóun bá lè sọ bẹ́ẹ̀ yẹn, ó túmọ̀ sí pé bóyá àìdá o, ó ti dá owó padà ní o, tàbí bóyá owó tẹ́ ẹ send sí o, nǹkan mìíràn lẹ ní kó bá yé fi ṣe o, tó dẹ̀ ti fi ṣe o, tó fi ń sọ tó ń sọ yẹn.
Irọ́ ẹbí bàtẹ̀ tó ìdí obìnrin ẹ̀dẹ̀ wúlọ̀ wúlọ̀. Ṣèbí báyìí la mọ̀ pé kò fàkìtàn dé, mi ò rí rísà, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rísà o. Téèyàn bá dẹ̀ wáyàn wá tó lọ wá gbàdúrà lọ́dọ̀ aláàfáà àbọ̀lọ́ wòlíì, mi ò lè má bèrè ọmọ ńkọ́, ìyàwó ńkọ́, ilé ńkọ́, wedding certificate ńkọ́, ká tó bẹ̀rẹ̀ sí dáyọ̀ lóhùn. Bí mo ṣe pàdé gbogbo wọn nìyẹn.
Tèmi lẹ́yìn orí íńtánẹ́ẹ̀tì ló ti rí mi. Tó bẹ̀rẹ̀ sí wàhálà tàgbéjà tó wá sí church tí mo wá sùn dáná tí mo ṣe wọ́ everything. Tó gbàdá lẹ̀ ṣe gbogbo ẹ̀tọ́. Ó ní ilẹ̀ tó bẹ̀rẹ̀ advertise lọ́ọ̀ṣẹ̀ ló wá fún. Ó ní ilẹ̀ tó bẹ̀rẹ̀ advertise yìí, daddy òun ní interest. Mo ní irú èmi o, mo ti made up mind mi láyé o, mi ò ralẹ̀ mọ́ títí máa fi kú o. Tí n bá ti lè yanjú ti ilé tí mo kọ́ńtẹ̀tì yìí, torí mo gbà pé ẹsẹ̀ mẹ́fà ni mi ò ní ìdílé o. Ah, ó ní opportunity ní pé kí ọba máa lọ́ọ̀dún òyìnbó yẹn. Ìgbà yẹn mo bá rán process àti rí visa gbà pé tó bá dẹ̀ lọ o, tó ṣe masters, tó ṣe ti bí àwa padà tó sórí ilẹ̀ pé ọdún ní 2030, 2026. Ó wá ní òkè kí wọ́n tún kọ receipt yẹn ní orúkọ wọ́n ṣe bá àdírẹ́sì mi, torí èrò mú wa ní pé ilé tó tẹ̀ tó rà lábújá, everything tó bá fẹ́ fún ìjẹ́ tó kọ́ ráyè ṣe business ẹ̀, èèyàn ṣe bàbá fún àwọn tí ṣe fáwọn èèyàn tó pọ̀. Àwọn tí mo fún ní kọ́kọ́rọ́ wọn ní olóògùn ní mí, àwọn tí mo ní pọ̀ wọ́n ti mú ìní case. Mo dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́. Kò sórúkọ tí wọ́n lè pè èèyàn, orúkọ tí wọ́n bá ń jẹ́ nínú ara ẹnìkan ló máa stand fún. Wọ́n pè mí láláṣẹ́ o, ẹni tó gómìnà jọ church lóbìnrin pẹ̀lú sí. Ẹ bá lè rí mi láàrin wọn tí wọ́n máa wọn sọ̀rọ̀, ó lè ní mo ti tó mẹ́jọ nínú wọn, kò kàn mí. Wọ́n sì mi ò tí ì yẹ kó jáde, mi ò ní padà. So tèmi láyè òṣèlú ẹ̀bá ẹni tó ra ilẹ̀ òṣèlú, ẹni tó ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀ náà òṣèlú kò mú àyè ò fọwọ́ padà sákàǹtì mi o. Èmi mo sọ pé tó bá máa san owó yẹn o, má tó gbé gba àkáǹtì mi mọ́ o. Pẹ̀lú nǹkan tí mo rí wò lórí YouTube Sokoti o, àwọn ọmọ mi tẹ̀sí pé ní Amẹ́ríkà o pé daddy ti sòótọ́ o, ṣé obìnrin yẹn ti fowó sàkáǹtì mi? Mo ní no. Báwo ló ṣe máa fowó sàkáǹtì máa tó fi àjẹtì mi lẹ́yìn nínú owó ọmọ ọlọ́mọ? Èmi náà bímọ. Làwọn ìpòṣẹ́ tó wá send account yẹn náà sí wọn, wọ́n wá rí i pé kò sí wọn tó jọ bẹ́ẹ̀. Ní wàhálà tó wá bẹ̀rẹ̀ nínú bàtà tó kọ́lé kejì yìí, owó yẹn ló ti ná yẹn o. Èmi náà lọ́wọ́ o, mo lówó náà ó mọ́nì ẹ̀kọ́ ta mọ́tò fọdún 10 ní 1995 sà. Mo ti ta mọ́tò fọdún 10, mo ń kọ́ mọ́tò 50, 30, 40 wọlé. Mi ò dẹ̀ ṣàgbèrè, mi ò lọ party, mi ò dẹ̀ kọ́ hòtẹ́ẹ̀lì. Ẹgbẹ́ tí wọ́n gbé ọmọ ṣe wọ́n mi, ó máa wà bí tó wà. Tó ẹni tí ò bá dẹ̀ mọ̀ mí, tó ṣe mọ̀ mí, tó bá súnmọ́ mi, onífífọ́ mọ́ ni là á mọ ìṣẹ́ ni. Ó torí internet ẹ̀ kí internet máa gbà, kò sí wàhálà. Èmi wà ń bí tèmi, wọ́n gbé mi lọ bẹ̀rẹ̀ kẹsẹ̀ tó ń bá ráyè, wọ́n gbé mi lọ anywhere tó ń bá ráyè. My conscience is clear and is clean. Kò síbi tó lè pè kí níbi owó yìí tí mo lè ṣe 10 minutes, wọ́n máa bẹ̀ mí kí má bínú ni, wọ́n máa bẹ̀ mí kí má bínú ni. Adébóyè ò ní ṣe tí mo ṣe, Oyèdépò ò ní ṣe tí mo ṣe, kò sí pásítọ̀ Nàìjíríà tó lè ṣe tí mo ṣe.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà.
A ní kí wọ́n sọ̀tà, a ní kí wọ́n sọ̀tà wọn wà sí church o. Èmi ò ṣe ilé mo ní ọmọ ọ̀sẹ̀ kan.
Ẹ máa gbọ́ sà. Ẹgbẹ́ the only area kan tó ń wà contradictory nínú ọ̀rọ̀ yẹn mo ní pé ẹ̀ ń rí bí ẹni pé kíní yẹn ò kàn yín mọ́ náà.
Ẹ̀ẹ́dẹ́gbọ́n tí wọ́n ti lọ bá Adébáyọ̀, wọ́n ti bá ẹ̀dá tó ti bá Adébáyọ̀, tó ti bá Sokoti, tí mo ti di threat, tí mo ti di ayakila ẹ̀sà, báwo ló ṣe tó bẹ́ẹ̀ kàn mí?
Ebi Sokoti ò lẹ́jọ́ ń sọ̀rọ̀ lónìí.
Ẹ báwo ló ṣe tó bẹ́ẹ̀ kàn mí nípa Sokoti ọmọ mi?
Ṣebí Ọlọ́run ti kọ́ pé ìjọ kan náà ni.
Ẹ lóbi ògbó nọ́mbà ẹ̀, mo wà ní tí mo kí wàásù lánàá láti kẹta ni mo wá ní peace call, bí mo ṣe máa gbé ní call padà nìyẹn. Clear conscience, clear conscience.
Èmi ni mo pè yín.
Yes sir. Mi ò mọ̀.
Now Mo lè ti wẹ̀ tán.
Mi ò mọ̀ nípa yín. Yes sir.
Ṣe rí, ẹ jẹ́ ká gbà pé bọ́ọ̀lù ń ṣe kọ́ pé gbogbo ẹ̀ máa lọ ló.
No, a ní sùúrù tó ìjọ náà lẹ́yìn ọba ní sùúrù tó àwọn àṣẹ wa.
Ṣe rí.
Èmi àwọn èmi máa bá ló sọ̀rọ̀ yìí.
Ẹ jí mi.
Èmi mo balẹ̀ yẹn pọ̀.
Ẹ jí mi.
Èmi mo balẹ̀ yìí àlè jà.
Ẹ jẹ́ mi ó sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé mò ń fara
Adé torí Adébáyọ̀ tó darúgbó yẹn lẹ́yìn sà. Tó darúgbó yẹn kàṣà bẹ́ẹ̀ yẹn. Ṣé bá sàbẹ̀ ló máa sílẹ̀ babaláwo sà?
Ẹ sì wà.
Mi ò babaláwo rí.
Ẹ sì wà tí yóò kan àṣàbí àti ẹni pé dárúkọ yẹn.
Ó dà sà.
Owó yẹn kò kàn wọ́n lọ́wọ́, kò kàn wọ́n lẹ́sẹ̀, kì í ṣe tú kì í ṣe tú àṣàbí lówó ti wá.
Kò tẹ ìkọ̀mí ọlọ́run
Kì í ṣe pé wòlíì Prophet Adébáyọ̀ lọ.
Ilẹ̀ jẹ́ wà, ilẹ̀ jẹ́ wà ń bẹ̀. Ó lóun fẹ́lẹ̀ níta. Èmi kọ́ ló ń tẹ̀lé.
Bẹ̀rẹ̀ yìí náà ti sọ níbì kan tí mo rí tó náà tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ sí mi pé tẹ̀ sọ pé ó máa rí owó rẹ̀ gbà sí ìbílẹ̀ ni wọ́n ti ń ta yìí, ìbílẹ̀ wọ́n ti.
Bẹ́ẹ̀ ni ìgbà lórí mo láti fọ bọ́ọ̀dà nígbà táwọn wo àwọn ṣòkò tí àdé everybody lọ́dún wá súnmọ́ bẹ̀yẹn padà. Mo kọ́ orí kí wọ́n gbé ìgbẹ́ pàlọ́ bẹ̀. Ó ní báwọn fẹ́ ṣe kan pàlọ́ bẹ̀. Ó lọ́ fẹ́ ṣe ní pàlọ́ bẹ̀. So that kí àmọ́ bí ká máa dé lọ́la ni mo fi débi tí wọ́n ti ra ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀ in March. So madam, tó bá dẹ̀ ta lè yín tán, ṣé ẹ máa ta dọ́kẹ́ tó fọmọ yẹn lọ́wọ́ yẹn? Olóhùn máa olóhùn tó lójú gbèsè tó ń gbọ́dọ̀ sọ ní ìkókè dẹ́mu record ẹ̀ ló lè dọ̀la ìkó òdọ́dọ́ àrùn òdòṣù. Mo record gbogbo all those things tó wà lọ́wọ́ mi. Ó jẹ́ ọmọ ló tún balẹ̀, bó jẹ́ wọn gbé lẹ́fẹ̀ẹ́ anybody, ó jẹ́ nìkan lówó bí yìí o, nǹkan tẹ́nìyẹn sọ̀rọ̀ yìí o. So bó ṣe rí nìyẹn, wọ́n máa bẹ́ẹ̀ bá wá títí tèmi lẹ́yìn ní tó máa dé bí o, ayé tó kọjá lé o máa sọ̀rọ̀ ṣòro ògùn lọ́wọ́ mi ní. Bẹ́ẹ̀ ọba ní case máa mọ̀ kó dàbí tó bẹ̀ ní case, ṣé kì í máa fọ̀, ṣé kì í máa kì í mọ̀?
Ṣe mọ̀ pé oríṣiríṣi náà ni tí ìjà bá ti dé, oríṣiríṣi lèèyàn.
Mi ò tí ẹ bẹ́ẹ̀ ní bọ́ọ̀lù jà, mi ò bẹ́ẹ̀ ní bọ́ọ̀lù jà.
Ẹ̀yin lè má bẹ̀rẹ̀ ní bọ̀dì jà, kẹ́nìkan máa bá yín jà.
Ẹni ò dẹ̀ ní ọ̀dà àbúrò náà lọ́wọ́.
Ṣé tí ìjà yẹn bá ti wá wà láàrin èèyàn méjì, automatically àwọn àhesọ kọ̀ọ̀kan máa wà. Ní àná tí mo pè ní lẹ́ẹ̀mejì yẹn, nǹkan tí mo fẹ́ béèrè fún ni wípé ẹ wò ó, kínní yìí, ọjọ́ ti lọ lórí ẹ̀. Then gbogbo wa náà ń sìn, kò sí ọmọdé nínú wa mọ́. Bí èèyàn kú, nínú wa kú lónìí, ọmọ bá ọmọ wa bá sunkún ẹ̀kọ́ owó náà sùn, torí ẹni tí ò tiẹ̀ súnmọ́ wéèjì wa ti kú. So pé ah, ok, èmi àti wòlíì ti gbẹ̀tọ̀ gbé kí n tiẹ̀ pè wọ́n pé kí mi pẹ̀lú wọn ti ẹ̀ jọ sọ̀rọ̀ pé ká wo ọ̀nà wo lèmi pẹ̀lú wọn lè rìn tá a fi lè rí owó yìí gbà lọ́wọ́ woman yìí. Ṣé rí mi nípa irọ́ fún yín, mo fi Ọlọ́run Olódùmarè sí ẹlẹ́rìí, bí woman yẹn ṣe máa ń sọ̀rọ̀ fún everybody, bó ṣe máa ń sọ̀rọ̀ fún everybody, ọwọ́ yìí lówó sáwà ní pé Ọlọ́run Olódùmarè ń gbọ́ orí yẹn ní mo dẹ̀ wáyé. Èmi máa ń ta, èmi àti àwọn ọmọ yẹn máa ń takora wa tí mo máa ń sọ fún wọn pé ah, but ẹ ṣáà rí pé ẹni yìí send gbogbo receipt tán fi send owó tí woman yìí. Ok, tó bá jẹ́ pé lóòótọ́, tó bá jẹ́ pé woman yìí ti dá owó yìí padà ní tí mo náà lè send receipt tó fi dá owó padà fún ẹ.
That's right. That's right.
Mo ń sọ yẹn, ṣùgbọ́n nítorí wípé ẹ̀yin tí wàá sọ ní sọ pé kò kàn mí, tó dẹ̀ yẹ pé ọwọ́ yín ti dọ́rọ̀ rẹ̀ tí sẹ́ni tó ń bá bá woman yẹn sọ̀rọ̀, woman yẹn á ní sọ́kò lówó ni, tó ń gbowó lọ́wọ́ ẹ̀ ni. So ó dẹ̀ right bó ṣe sọ pé òun gbowó lọ́wọ́ ẹ̀ yẹn.
Ẹtú gbọ́rọ̀ kan, ẹtú gbọ́rọ̀ kan. Nígbà tí mo bá tí mo jẹ́ àna ẹ, mo wá fẹ́ ọmọ ọlọ́dọ̀ yín ní ṣùlọ́kà. Wọ́n nígbà tí wọ́n di ìjà wà láàrin ọmọ mi àti ọmọ ẹ̀ obìnrin. Kí kálẹ̀ ẹ̀yin bá nílẹ̀ fún wa nígbà tó gbọ́dọ̀ mọ́ lóbìnrin. Ẹ̀yin yìí ni máa wà ní lọ́lọ́kùnrin ọmọ ẹ̀yìn. Ẹ̀yin nígbà tí ẹni tó mọ̀ mí tó ń torí mi sí tìmí lẹ́yìn tó ti pè mí lórúkọ tó wọ̀ wọ́n. Ẹ̀jẹ̀ ìjọba wọn ní ṣe fẹ́ wá wá káwọn ṣe fẹ́ tó bá jù kó ọ.
Èyí
Ìjọba pèsè bí yọ eléyìí tá ń ṣe ṣe bó ń bá àṣìṣe lórí eléyìí tẹ́lẹ̀. Tàbá ti ṣe lórí eléyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń tọ́jú yẹn mọ̀. Ọ̀rọ̀ ọlọ́pàá yẹn ọ̀rọ̀ gbogbo ẹ̀ àti gbọ́ ẹ̀.
Jẹ́ mọ̀ pé èyí tí ẹ̀sìn kéré sèmi tí ẹ mọ̀ pé èmi gan irú ọ̀nà tó yẹ ká gbà tẹ́lẹ̀ rè, ṣùgbọ́n ṣe rí èṣù lágbára kò ní gbàlà. Irú ọ̀nà tó yẹ kémi gbọ̀ngàn gbà tẹ́lẹ̀, ká ní irú ọ̀nà yìí ni mo gbà tó nìkan ní jọ ń sọ̀rọ̀, tá a jọ mọ̀ pé àkórí yìí ọwọ́ orí náà yìí ló wà o, àmọ́ bá a ṣe lè gbé.
Mo ti rọ́yọ̀ sí ẹ, àbúrò ìyá mi Adékúnlé, mo ti rán sí arítóbi ẹ̀gbọ́n wa, but nǹkan tẹ́ fẹ́ ṣe lẹ́fẹ́ ṣe.
Wọn ò jíṣẹ́ fún mi, wọn ò jíṣẹ́ fún mi.
Nínú territory mi ní Texas, mo lo 15 years ní Texas. Nígbà tẹ parí fídíò kan ní Texas, ẹnìkan ní tó ń bá ní kó pẹ́ padà, ẹ ti ní sọ̀rọ̀ tó yẹ kó pa máa yẹn kó pápá sàmẹ́ríkà.
Ní kí lè fẹ́ pa fún ẹ̀sà ìlú mi jẹ́ sọ̀rọ̀ ẹ̀ ò rí bẹ́ẹ̀. Amẹ́ríkà ò rí bẹ́ẹ̀.
Báwo ni wọ́n mọ̀ pé gbèsè lágbára? Ẹ bẹ́ẹ̀ pa mí yẹn, báwo ni wọ́n mọ̀ pé gbèsè lágbára?
Ẹ̀sà, ẹ̀sà, ọ̀rọ̀ Trump nígbà Trump tó ọmọ 6 years, ó gbé mọ́ wa. Gbogbo ọdún ń gbọ́ àwọn mi ò ṣe é rẹ̀.
Ṣé wọ́n wá mọ̀ bóyá èmi náà níbọn lamẹ́ríkà, bóyá mi ò ní ni?
Ó pẹ̀lú ọ̀rẹ́ tẹ̀lé ní ọmọ ọmọdé ká kó sọ́wọ́.
Ẹjẹ́ Ẹjẹ́ àfọ̀rọ̀ àmì ẹjẹ́ àfọ̀rọ̀ yẹn sílẹ̀.
Gbogbo ọ̀gá àwọn ọ̀gá kí lè fẹ́ gbàǹdì ọ̀rọ̀ Marcus náà gbogbo ọ̀rọ̀ àṣọ fún yín.
Gbogbo ẹni tẹ́ ẹ lẹ́ẹ̀rọ sí mi yẹn, kò sí ẹnì kankan tó jíṣẹ́ fún mi, kò sí ẹnì kankan tó pè mí bá mi sọ̀rọ̀.
Mo tún pè wá síbi tàbí lọ́ọ̀ṣì wé Madam Benue sọ ó kówó fún mi, mi ò rówó yìí sójú èmi náà, mo sì tún ní 30 million síbẹ̀ ilẹ̀ tó fọ́ ṣọ́ọ̀ṣì. Èmi ni mo fọwọ́ tàbí ṣe lẹ̀ lábàbí aláǹgbá ìyẹn lọ́nà yẹn ṣe wọ́n nínú àkáǹtì mi ló ti rí ọ̀dọ̀ wọn sọ yẹ tóun sẹ́yìn ó lè bẹ̀rẹ̀ tó calculate eléyìí tó kù tèmi ní. So tó bá tẹ̀lé 90 million, 300 million, nígbà tó bá yá àmọ́ ìṣètò ìdáni tó lè bá sọ fún mi five ẹ̀ fún tó àwọn àbàbẹ̀rẹ̀ ètò kù tó bá lọ bá lẹ́yìn mẹ́jọ tó lọ lẹ́yìn 24 tó bá jẹ́ méjọ yẹn gan káwọn ètò bá tẹ̀sí. Èmi Babangida ọ̀rẹ́ mi, èmi Àṣìlọ́mbò ọ̀rẹ́ mi, èmi Abacha ọ̀rẹ́ mi, èmi Abíọ́lá ọ̀rẹ́ mi, ọjọ́ jẹun náà lọ.
Ọkàn yẹn.
Ọ̀gá mi kọ́ ìjọba sọ pé mo yóò tẹ̀mí lẹ́yìn. Ọmọ tí tó kọ́ ti bímọ ní 77, 78 yẹn àti bí ọmọ tó kọjá ẹ̀. Tó bá dé wá gbà lọ́rọ̀ mọ̀ràn tó bẹ̀rẹ̀ yẹn íńtánẹ́ẹ̀tì ẹ̀ ṣe tàbí kí ló fẹ́ gbé nǹkan tó ṣe lórí íńtánẹ́ẹ̀tì ẹgbẹ́ òdo ọ̀rọ̀ bá ti lóore dé.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ẹ̀kọ́ tá a sọ sí orí interview wàrà láì kò sí nǹkan tí ò ṣe correct láyé.
Ẹgbẹ́ mi ò wọ́ọ̀rì.
Ẹ máa gbọ́, ẹ ti ẹ máa gbọ́. Gẹ́gẹ́ bí ní àpé ní àǹfààní tèmi pẹ̀lú yín ní láti jọ sọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ jẹ́ ká wo kí ni èmi pẹ̀lú yín ṣe lè rí owó yẹn gbà lọ́wọ́ woman yẹn.
Kò sí owó yẹn ò difficult àti gbà lọ́wọ́ obìnrin yẹn. Títì mí lẹ́yìn tó bá má gbàlagbà ní ẹ̀kan tí wọ́n bá débẹ̀ wọ́n káwọn máa mọ́bi tó ti lè rí wọ́n máa yà sọ owó yìí.
Woman yẹn lòun ò gbowó lọ́wọ́ rẹ̀. Woman yẹn ti sọ́tọ̀ ẹ̀mẹ́ta fóònù náà ó ò gbowó lọ́wọ́ ẹ̀.
Ẹ̀sà, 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 ìwé tí mo tó fi pín ìtòwó ní báńkì ó wà lọ́wọ́ tìmí lẹ́yìn, kò yẹ kí n fún.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ lóde yẹn. Woman yẹn ní right láti dìnnà yẹn tó bá fẹ́ lu jìbìtì yẹn délẹ̀. Ó máa sọ wípé òun ò gbowó lọ́wọ́ ẹ̀ lọ́bẹ̀.
Bẹ́ẹ̀
Ó lè sọ bí ẹ̀mẹ́rin náà. Ẹ tẹ́ bá wo ọ bá tẹ́ bá àwọn fídíò mi kan wà tẹ́ wò ẹ rí bẹ́ẹ̀.
Tí tìmí lẹ́yìn bá dọ̀dọ̀ obìnrin sọ ẹ tó wà ní mo ti wà ń bẹ̀ sáré, ṣé mọ́tò lè wá gbé mi wá síbẹ̀?
Ẹ síjà ẹ mọ mọ èmi pẹ̀lú yín, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọṣiṣẹ́ yẹn. Ìlú
Ní bí wọ́n àwọn tó bá tó lóyìnbó
ẹ ìgbà wo ló Ìgbà wo ló máa dé?
ìyàwó àtọmọ òsín bí. Ẹ bá lè ṣe kí tó bá ẹ máa tó bí weekend kí tó lè lọ tó bá lè rí kan ṣe between now Friday.
Ẹ sẹ́rí èmi lè sẹ́rí èmi ò máa ń di pé kémi pẹ̀lú yín ríra. Mo lè wá bá yín lẹ́kọ̀ọ́ kémi pẹ̀lú yín ríra. Bóyá bẹ́ẹ̀ mi pẹ̀lú yín bá ríra, bóyá a lè jọ lọ sí ọ̀dọ̀ woman yẹn.
Lọ́kọ̀ sí problem tó bá lè fi máa lẹ́ẹ̀kọ́ ẹ̀mí padà sílé mi kó lè. Ẹ̀bàdàn ṣé wọ́n wà lákàtúntì ẹni bẹ́ẹ̀ ṣé mo sọ fún ẹni bẹ́ẹ̀ ni coach èyí máa lè máa gbọ́.
Ẹ ìyẹn nìkan kọ́ lè máa fi ìyẹn nìkan.
Lọ́wọ́ ọ̀gá tí ọmọ yẹn ò bá tó dálẹ̀ tọ́mọ yẹn ò bá tó ní dálẹ̀ láti lọ káṣọ̀ kí yẹn láìpẹ́ kì í ṣe
Ẹ máa gbọ́.
Ẹ̀dá mi ò ní tọ̀ yìí. Ìbéèrè ọlọ́run mi ní.
Ọ̀rọ̀ ọbẹ̀ gangan lẹ́ni sọ yẹn.
Ẹgbẹ́ nígbà tí ẹ pọ̀. Nígbà tí ẹ pọ̀.
Excuse Gbogbo ṣọ́ọ̀ṣì tí wọ́n ṣe, gbogbo ṣọ́ọ̀ṣì tí wọ́n ṣe fún Jésù nǹkan.
Kí ló lè gbà yọ? Ẹgbẹ́ mi ò Ayé kékeré, ayé kékeré yìí la wà.
Táwọn èèyàn yìí sọ
Nǹkan tó pẹ̀lú èèyàn ó lágbára. Ó ní kàtà ọ̀kọ́lẹ̀ tàk. Ó ti lẹ́yìn tó fẹsẹ̀ gbálẹ̀ rí. Èyí gbọ́dọ̀ àmì ìbájẹ́ ní ọ̀bọ̀. Ó lọ́ ọ̀hún kọ̀ọ̀kan láti níbi tó kú sí yẹn.
Ẹ̀gbà tó lè wà sí.
Ó dìde ń bẹ̀.
Ìgbà tó lè wà sí ẹrú ẹ̀ ṣe mọ̀ táwa yẹn.
Wàhálà wọn ti pọ̀ jù nínú púpọ̀ ọmọ tí wọ́n ń school.
Èmi máa lọ sí.
Ẹ̀ẹ́dà dúró dèjì tí wọ́n ń school tó ní bàbá ọ̀ṣọ́ ìpàdé church, mo ti di member of Gospel Faith Mission ní 1970. Tí bàbá jì ní ìlọ.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó nípa ọdún ọjọ́ ìwé mọ̀ méjì?
Ah, mo fi wọ́n pé ní ọdún 2 mẹ́ta mẹ́ta.
No, ẹnì kan wà wájú alájì ọdún mẹ́ta ọdún mélòó lè mọ̀ mi? 2 weeks ago, okay. Ẹni tó mọ̀ ọmọ mi, kí ni mo treat fún? Wọ́n ló ní kidney and heart. Mo ní pé báwo ìkókò lọ lùt ìkọ́ tó bẹ̀rẹ̀ fi tẹ̀lé ọmọ mọ́. Ṣé kí ni mo bẹ̀rẹ̀ lọ? Ẹni tó bá tọ́jú àlébù ara ní village wa wà lówó rẹ̀. Then ọjọ́ tó bá tó aṣọ pẹ́ làwọn rí ògùn Ọlọ́run. Church tó wáyé tàwa bí orísun bọ́ọ̀lù olùkọ́ iṣẹ́ ìyanu làwọn èèyàn fi wá bí. Kò sí anybody ní gbogbo ìlú Nàìjíríà tí àwọn aráàlú òyìnbó wọ bí ju tó wọ church ẹ̀ tó tèmi. Mi ò fọwọ́ bọ́ ọmọ ọlọ́mọ ní mọ́ nínú. Mo sọ fún àwọn èèyàn, mi ò ṣàgbèrè, mi ò tẹ̀mọ̀ bí ọmọ olóko o. Wọn lọ́wọ́ ló kàn bùnmí làwọn ọmọ yẹn o. Wọ́n bí
Ẹ ṣe.
Sọ́gbà tó bá lè lọ ṣe dọ́kítọ̀ yẹn fún mi. Dèjì tí mo rán school, mo mọ lọ sọ́dọ̀ ìyá mi. Ọmọ ní títì ó lọ sí WAEC l'Ondo State. Èkó tó wà lọ interview rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bí mi ò dẹ̀ mọ́ pàṣẹ wọn tó sọ. Mo wá ránṣẹ́ sí bàbá ẹ̀ kí bàbá ẹ̀ ránṣẹ́ sí Sokoti pé tí Sokoti bá jẹ́ kọ́mọ ẹ̀kọ́ sí tó ń tọ́jú tó fẹ́ jọ táyé bẹ̀rẹ̀ sí gbogbo tí nǹkan tó ṣe é lẹ́ẹ̀dí o. Gbogbo ọmọ yóò máa lẹ́sọ̀ọ́.
Sokoti kọ́ ló máa ní kọ́mọ ẹ̀ kọ̀ sí. Ọmọ ẹ̀ bá kọ Sokoti kò ní nǹkan àwọn nǹkan kan tó ń fẹ́ explain nípa ẹni tí ń bẹ̀.
Orí gbọ́dọ̀ bẹ̀ tó bẹ̀ sí kí àti tàdọ̀.
Mi ò lè sọ pé kọ́ máa, mi ò lè èmi mi ò mọ̀ rí. Èmi ò mọ̀ rí náà tá a máa ní bọ́yá èmi ni mo pè ní ìdẹ̀mọ̀ yẹn ẹ̀yẹ pàdé ẹ̀ papọ̀ tí a máa ní ni mo
pè. Mo tó wá pé bàbá ẹ̀ kó bàbá ẹ̀ wá ní òun mẹ́nìkan tó gbọ́ Sokoti. Mo ní wẹ́ ìmọ̀ ọ̀gá bá kàn kí ní òkè ní ó máa lẹ́sàn-án o. Ẹgbẹ́ bàbá lẹ́yìn jù pàápàá ẹ̀kẹ́ máa ròyàn kí wọ́n bá lè rojú bọ̀ ìka tó ń ṣe òtún wọ́n já sí gbígbà. Nígbà tó ń bẹ̀rẹ̀ prógrámù yìí làkọ́lé 70 ẹ̀rọ làkọ́lé yẹn kan $80,000 ilé four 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 floor yẹn, ilé ìjọba àbílẹ̀ ọ̀tọ̀, ilé tuntun pẹ̀lú lẹ́yìn ọ̀tọ̀. Àwọn ọmọ bẹ̀rẹ̀ Ọlọ́run gbé ìṣe èdè nínú ariwo yìí gbogbo àánú ẹ̀ kọjá. Marcus dákẹ́ wọn tí ọkọ̀.
Tọ́lọ́mbà ti wá gbé tọ́lọ́mbà wa tó wá jẹ́ pé inú ariwo yẹn ni Ọlọ́run gbé àìrànlọ́wọ́ dìde. Ẹgbẹ́ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, ó wá yẹ kí ẹ mọ̀ wípé bí àsìkò yẹn ṣe máa rí nìyẹn tí ìlérí Ọlọ́run lè bá a ṣẹ.
Ó ti ṣẹ̀ṣẹ̀.
So nígbà tí ìlérí Ọlọ́run yẹn ti wá ṣe ń sìn, ẹ ti kọ́lé ní $80,000, ẹ ti ṣe gbá, ẹ ti ṣàwo tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé àsìkò tí nǹkan yìí ń lọ ní ó yẹ kí ẹ mọ̀ pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ láyé tí ò ní mú nǹkan kan dání.
Bẹ́ẹ̀ni.
So ìgbà tó lọ́n ti wá ṣe báyìí tó ti rí báyìí tó lé pé èmi pẹ̀lú ní ọ̀hún náà la sì jọ ń bára wa sọ̀rọ̀ yìí, òun lèmi fi fẹ́ kẹ́ ẹ gbé èmi yín kù lórí nǹkan tí ọmọ yẹn ṣe. Ọ̀sẹ̀ pé ọmọ yẹn sì bíi pé Ọlọ́run lò ó pé òun ló ọ̀rọ̀ rẹ̀ ni kó dá ìjà sílẹ̀ kí awuyewuye yẹn wá lọ. Tó táwuyewuye bá wá lọ tọ́já sí wípé awuyewuye yẹn padà ràn yín lọ́wọ́ ni. Glory be to God. So now nígbà tó wá ti dúgbò yẹn sìn, ẹ wá jọ torí Ọlọ́run lójúmọ́ rẹ̀ bẹ̀yìn. Ọmọ yẹn kéré púpọ̀ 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 púpọ̀. So ẹ má
Ẹ̀sà ẹ jẹ́ kí tó fi ẹ jẹ́ kí ìjà bí àìríkọ́dà bí àìríkọ́dà wọ́n ti jẹ́ lọ́wọ́ tó ju eléyìí lọ ní Canada. Èmi lọ́lọ́run lò tí a fi lówó yẹn padà. Ọ̀rẹ́ ìpín wọn ìjọ dàgbà tímọ́tímọ́. Ó fẹ́ para mọ́tò, ọmọ ẹ̀ wá ní problem lọ́hùn. Èmi ni mo sọ fún tèmi lẹ́yìn pé ọmọ yẹn ò ní bad intention, kò ní bad intention. Wọ́n fọwọ́ ẹgbẹ́ family ẹ̀ ní ìwọ Canada ni ó máa sanwó yẹn. Àdẹ̀wò àdẹ̀ṣe bóyá àdẹ̀ṣe tó ti pé kò ní ìdíkà ṣe bóyá sórí kìíní ọmọ yẹn máa san, ó lè sọ. Nígbà tó wà tó àpọ̀sípọ̀sí owó tó wà ní ẹgbẹ́ mi, wọn ò lè gbà lójú.
Wọ́n lè gbowó yẹn.
Ẹgbẹ́ wò pé èṣù ló gbógun.
Mo ti bẹ́sẹ̀.
Kó lọ kádẹ̀ wò pé Ọlọ́run ti ṣẹ́gun èṣù yẹn báyìí. Àṣé bí ẹ̀rọ táwọn èèyàn lè dìbò pé mi pẹ̀lú yín yóò sọ̀rọ̀ báyìí.
Àwọn ọmọ àwọn dọ́kítà mi mọ̀ pé ṣòkòtò tí ṣe máa dé church mi níwájú ọlọ́wọ́ àti ọ̀hún torí wọ́n mọ̀ mí.
Àṣé ṣé wọ́n gbé àmúdi ìlú wá síbẹ̀ yẹn ni àbí nígbà tó
Àwọn ọmọ bí ẹ̀yin lọ́jọ́ yẹn lọ́jọ́ tó bá wọn lọ sọ torí tó bá gbọ́ wádìí délé ẹ máa bọ̀ ní sẹ́ẹ̀tì ni wọ́n fi yanjú ẹ̀.
Ṣé ìṣèjà ṣe wà láàrin mi pẹ̀lú yín tẹ́lẹ̀ kó tó di tẹ́lẹ̀ tẹ̀ ń tẹ́lẹ̀?
Ẹ èmi bá sọ̀rọ̀ kan tí Yorùbá bá rí pé wọ́n àtúnfi lọ́nà míì. Ìlú náà yìí sọ sí ẹni ògbé lórí YouTube.
Ó wà lórí YouTube, ó wà lórí YouTube. Tí n bá lọ wò ó gbọ́n, mo lè send ẹ̀ sí yín padà.
Ẹ lè fẹ́ ìkẹ́.
Mo tó dá ọ̀rọ̀ yẹn lẹ̀, màá lẹ̀ gbogbo tèmi àti wúmọ̀ yẹn lè jọ sọ náà, màá send ẹ̀ sí yín.
Ọkọ̀ tí kọ́yọ́ wọn sọ wípé ọjọ́ àsìkò tí ẹ máa Ó tó òun ló fi wáyé.
Mi ò tiẹ̀ mọ́ nọ́mbà ẹ̀.
Ìgbọ́rọ̀ ní sáìdì kan.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó sọ̀rọ̀ ẹ̀ yẹn, nǹkan tó yẹ kẹ́ ẹ ti kọ́ ṣe. Ọ̀rọ̀ ẹ wáyé ń ṣe yìí.
Ẹ̀gbọ́n tí ẹ bá wà lè jáde.
Tó ọ̀dẹ́ yẹn bá wá ní yẹn bá wáyé náà. Ẹ̀ka ẹ tó ṣẹ̀ ní èèyàn tó lè wá gbé sí afẹ́fẹ́.
Máa gbé dé bá
Ọ̀rọ̀ yìí ẹ̀sìn gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ. Bẹ́ẹ̀ Yorùbá gbàgbé ọ̀rọ̀ àná.
Ìròyìn rẹ̀ lè bá tẹ̀lé, bẹ́ẹ̀ni.
Bọ̀ ká gbàgbé pé bóyá èṣù náà ló gbọ́gbọ́ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ. Bọ̀ wọ́n tó sọ pé ọgbẹ́ ọkùnrin máa ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ló gbé kí yẹn.
A lè fi ní Tuesday, Thursday, Friday, anytime this week. Bá a bá tẹ̀ rí yanjú tán, mo lè change ticket mi, no big problem. Kọ́bọ̀ lọ́wọ́ mi, mi ò jẹ ẹ̀rọ. Mi ò jáwọ́ bá èèyàn rí.
Màá pè yín, màá mọ mi ò máìdì àti wá sí ọ̀dọ̀ yín ní.
No problem, sir. No problem, mi ò ṣẹ̀yàn. Tó bá tẹ̀ sí ẹ bá ti ń bọ̀ lọ́jọ́ lọ́jọ́ yẹn, ẹ bọ́ọ̀lẹ̀ ẹ lè pè mí. Ẹ máa wá jẹ̀rí tó fẹ́ lọ bá.
Ẹ rí i pé láti sin ilẹ̀ náà, èmi náà ti bẹ̀rẹ̀ sí í ṣe àtúnṣe lórí àwọn torí gbogbo nǹkan tó ń pẹ̀lú yín sọ yìí, mo máa fi hàn pé àwọn nǹkan àwọn èèyàn mọ̀ pé yes, Sokoti àti wòlíì síbẹ̀ tẹ́yìn náà má jọ sọ̀rọ̀ nìkan bí ìmọ̀ bí yìí o tó pé èṣù ọlọ́mọ èṣù kọ́lọ̀ mọ́jẹ̀ kí sọ̀rọ̀ lágbára lórí yẹn.
Ẹgbà kí ni mo fẹ́ fi ikú Sokoti ṣe ní ara Yorùbá?
Kò sí Kò sí.
Ẹ Yorùbá kan ló wà mẹ́rin ló máa jẹ́ ìdùnnú. Ẹ̀dá ló wà ká tó kó gbọ́dọ̀ parí ọ̀rọ̀ wọ́n jù mí lọ. Ẹ̀dá òkè tí mo mú ní ẹgbẹ́ wọ̀nyí, ṣé mo ti jà tẹ́lẹ̀ àbí mo sì jà? Láti mo ti tẹ́tẹ́ mi. $100 ni mo rà. Mo ti pàṣẹ ti sọ fún ọ̀rẹ́ yín lẹ́ẹ̀kan ni mo lọ tún briefcase mi. Ṣé mo gbọ́ náà yín? Bí mo ṣe ń ṣe nìyẹn sọ. Torí tí mi ò bá tó rí ẹ mọ́, ta ló fẹ́ jẹ́ ẹnì kejì mi? Ọmọ yìí jọ má jẹ́ kó wọ́n lọ sọ́dọ̀ akéde ọ̀dẹ́ direct. Mi ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀jẹ̀ ìjọ ìní wá ní. Wọ́n gbọ́wọ́ yìí gba àkáǹtì mi. Ó lè dé wájú dẹ́gbẹ́ ó dìjà. Ó lè wá lọ dìjà. Tó ilé ìgbé ọgbọ́n yẹn ń dì mú pé bàbá yóò lè fi mí lé o. Nígbà tó máa bíyà, ó tó máa gba lọ́ọ̀yà ìka. Lọ́ọ̀yà yẹn ti ṣe pẹ̀lú Ṣẹ́gun. Lọ́ọ̀yà yẹn kẹ̀kẹ́ àgbẹ̀. Ó ní mo ti ṣe ẹ̀gbọ́n òun. Ó ní mo ti gbọ́ fàlàyé rí. Ìyẹn lọ́ọ̀yà yìí o. Tó ìbọ̀wọ̀ yìí lọ́wọ́ àwọn ẹni ìka. Red red red. Ó ní lọ́ọ̀yà yìí lọ pé mo ti gbọ́ fàlàyé rí. Òun kà máa make sure pé mo ṣe ẹ̀wọ̀n bàbá. Ṣé lórí owó tí mo gba commission? Ẹ̀kọ́ lórí tó ń sọ pé lọ́dọ̀ ṣe kò sí nìyẹn o. Lọ́ọ̀yà ìwé ní nọ́ọ̀sì pé mo láti ṣe wọn. Mo ní kí bá wo bóyá wọ́n máa kọ́ mi fún mi. Àbẹ̀wò tó jọ wà tẹ́lẹ̀ lọ́wọ́ tí ó kọ̀ fún. Tó o jẹ́ pé gbogbo ọmọ yìí ò bọ́ sí ṣé igun tó wá sí bí ṣé igun tó ní ìṣòro ní 1990 tí wọ́n ti gbogbo ọmọ ayé mi tó fi hàn lọ́wọ́.
Ilẹ̀ ẹlẹ́ ló jókòó sí.
Ilé ẹlẹ́ ló jókòó pàtó wá sí ṣọ́ọ̀ṣì mi. Tá a ṣe sì tán. Wọ́n mú ẹ̀ ló tó wá wá sí lọ́ọ̀ṣì mi ò ìbá ìṣe. Tó sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó tó wáyà. Torí pé ó fẹ́ dẹ́ka àtàkùn bá òṣìṣẹ́ tó tó bó sọ̀dọ̀ tó tó bó sọ̀tà ní òtútọ́ lé o. Ẹgbà ẹni tó bá mi rìn kó lè lọ tẹ̀lé àìlú mi kó lọ bá babaláwo. Ó ní sẹ́kẹ̀ ìrìn bàbá fún Marcus mi ò lè mọ́ rí. Mi ò mẹ́ni yẹn rí. Tó bá fẹ́ kúrò níbi kò lè kúrò ìwọ mi jà.
O tún wá lọ síbi babaláwo. Pèsè ìwọ̀n ló bá bára fún Marcus. Wọ́n dọ́kítọ̀ gbogbo interview yẹn, àṣẹwà lọ́yọ̀ náà sọ́dọ̀ babaláwo yẹn. Wọ́n kó fọ́tò, wọn kò wé ni babaláwo má bínú. Wọ́n fẹ́ ti gbẹgbẹ́ ẹ̀yin lẹ́gbàá gbára fún wọn ní Marcus. Àlọ́ chọ́ọ̀chì ẹ̀ mọ́, ẹ̀yin lẹ́wọ̀n máa ṣiṣẹ́ fún wa. Wọ́n ìkọ́ ọ̀dọ̀ ẹ̀, wọ́n bá sọ̀rọ̀. Olórí Marcus ọlọ́wọ́n fẹ́ jẹ́ pé ní Marcus ẹ̀ ṣe ní mọ Marcus tàbí wá síbi wọ́n fi fọ́tò wọn, wọ́n fi léyìn wọn, wọ́n fi tọ̀ wọ́n àwọn olùwọ̀n mọ̀ mí o. Lọ pé àṣẹjáde tó bẹ̀ sí ṣètò bàtà mi. Ẹ̀sà ṣe gbogbo ẹjọ́ ti mọ nígbè pé báwo la ṣe fẹ́ gbòògùn yìí jẹ́, báwo la ṣe fẹ́ borúkọ yìí jẹ́. Tèmi lẹ́yìn náà tó lọ́wọ́ mọ́bì kan bẹ̀.
Gbogbo orúkọ Gbogbo orúkọ tó lọ́wọ́ bá bàjẹ́, kò sẹ́ni tó lè bàjẹ́.
Àtàbí lọ́wọ́ mọ́bì kan bẹ̀. Tí àwọn lọ́wọ́ mọ́bì kan bẹ̀.
Gbogbo orúkọ tó lọ́wọ́ bá bàjẹ́, kò sẹ́ni tó lè bàjẹ́.
Àmì sọ.
Sí ẹni tó lè bá orúkọ tó lọ́wọ́ bá bàjẹ́ jẹ́. Sẹ́ni bọ́lá mi, ẹ jẹ́ ká gbà pé bí Ọlọ́run ti kọ́ ló lọ yẹn. So n sìn nǹkan.
Báwo ni ọkọ̀ bàbá wa ṣe máa parí ẹ̀rẹ́ kí wọ́n sọ fún ẹ?
Mo fẹ́ Mo fẹ́ mo fẹ́ kèmí pẹ̀lú ọmọ máa
Ọ̀rọ̀ olówó yẹn gbà. Ó Ó dàbẹ̀ ní pé ní owó ẹ̀ lójú. Ṣùgbọ́n bá a bá mú lọ́dún àtòsí kò ní lọ.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ bá ní pé àárín èmi àtọmọ yìí ò dúró. Ọmọ yìí fi gbé gbà.
Bẹ́ẹ̀ni, you are correct.
Ìgbẹ̀wé ìgbẹ́yẹ̀ ọ̀jẹ́ ẹ̀dá ìgbẹ́yẹ̀ ọ̀jẹ́ láyé ìgbàgbọ́. Ṣèpamọ́ fún yàn láti 70 dàrọ̀ yìí. Wọ́n bá mi lọ́wọ́ ń bẹ̀yẹ 104. Ẹgbẹ́ ètò kù tọ̀rọ̀ sí ní Saturday 121. Lọ́wọ́ ọmọ tó sọ̀rọ̀ máa fi ọkùnrin sọ́kọ́ tó wáyà 121. Ẹgbẹ́ tábìlì mi tó kù 112. Ẹ̀fà tó bá tó tẹ̀lé fi àwẹ̀ dáńgbà yìí, ọ̀gẹ̀dẹ̀ náà wà lókè àti rodo àtẹ̀já àti kókò ní oúnjẹ ṣu, ní oúnjẹ ráìsì, ní oúnjẹ yọ, ní oúnjẹ ẹ̀bà. Lórí ìwọ̀n tó wọ́n fi kọ́ wọn lábúlé ní oúnjẹ ẹran màlúù.
Sọ́ni.
Orí ẹgbẹ́ ní ọdẹ ní má gbàtúpà lọ́pọ̀ wọn ni.
Torí mo ra bí mo ra páàkì ni, so láti lè bá yín sọ̀rọ̀ sẹ́yìn pẹ̀lú ògbọ́nà. Apart from ọ̀rọ̀ tí nǹkan mi ń lọ sọ yìí, apart from wíwá tí mo máa wá, máa pè yín títí alẹ́ láti sọ ọjọ́ tí mo bá máa lè wá yẹn. Apart from wíwá tí màá wá àti apart from wíwá tí màá wá, èmi pẹ̀lú yín máa sọ̀rọ̀ lóòrèkóòrè. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ kọjá láàrin èmi pẹ̀lú yín tí mo máa sọ fún yín. Ọjọ́ tẹ́yìn náà lè sọ fún mi, ẹ̀ sọ fún mi. Àsìkò Ọlọ́run ló tó lórí ọ̀rọ̀ yìí. Pẹ̀lú ògo Ọlọ́run ní dá yín padà sẹ́yìn.
Àmì ò
Ẹ̀ ní padà sẹ́yìn láé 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 láé. Ẹ̀ ní ẹ̀ ní kúkú oníkú, ẹ̀ ní bàbá oníkú pẹ̀lú ògo Ọlọ́run. So the only thing tí mo tẹ́mi pẹ̀lú yín máa gbà sí tá a máa nígbà tá a bá ti dọ̀rẹ́ tán, màá sọ fún yín, màá sọ fún yín. Ẹ ṣe é mi fún mi. Thank you. Ẹ ṣe bẹ́ẹ̀ àmì mo dúpẹ́, ẹ ṣe.
Ẹ ṣé o.
Good morning, good afternoon, good evening, according to your time in your area there. Adewale Abdulrasaq Sokoti is my name. The product you are seeing here belongs to my biological son. This is my biological son product. What I am putting on and the cap is part of his handwork. He's a graduate. He decided to be a fashion designer after his graduation. So the only thing you, as my friend, as my comforter, as my follower, the only thing you can do to assist me, part of what you can do to assist me, is to patronize my son. This is what he decided to do, and I have to support him. Please support my son. God will bless you. Thank you very much. Ẹ̀yin mọ̀lẹ́bí mi, ọmọ Yorùbá, gbogbo ohun tí èmi àti olùṣọ́ Marcus Tibetan tá a jọ sọ pátápátá, òun lẹ gbọ́ yẹn, òun lẹ gbọ́ yẹn.
Òun pé inú ọmọ bí àwọn èèyàn kan pé, "Ah, kí ni gbogbo sísun bá a sọ̀rọ̀, kí ni kíní kan?" Alábìàmọ ni gbogbo yín. Ẹ jẹ́ ká fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ kan wà tí ó jáde sí tí mo tó dàbí fact lọ́kàn mi. Wòlíì Marcus Tibetan sọ pé àwọn òun ọ̀fẹ́ nìkan kan bá lágbájá ṣe nítorí pé òun ti send owó ẹ̀ sí woman yẹn. So àwọn náà mọ̀ pé kò sí bí Tìmílẹ́yìn ṣe lè rí owó yẹn gbà lọ́wọ́ woman yẹn, ni wọ́n fi ń insist wípé àwọn ò ní dá sí, kò sí tó kà wọ́n ń bẹ̀ mọ́. Kì í ṣe pé ṣe làwọn náà ò mọ̀ wípé àwọn ni wọ́n kó owó fún, àwọn ni wọ́n kó owó fún ẹni yẹn. Bí ẹni tí ó kó owó, tí ẹni tó ní owó bá nídìí owó rẹ̀, ọwọ́ olùsọ Marcus ni ó ti kọ́kọ́ béèrè. Olùsọ Marcus náà wá béèrè lọ́wọ́ ẹni táwọn náà send owó sí. After all, kọ̀ra lẹ̀ òun mọ́. So ẹ̀yin èèyàn, kálukú náà ló ní right sí opinion rẹ̀ o. Opinion Prophet Tibetan nìyẹn, opinion tí wọ́n nìyẹn. A lè bú wọn lórí opinion wọn. Opinion wọn ni pé àwọn kúkú ti send ẹ̀, àwọn dẹ̀ ti send receipt sí ẹ̀. Ṣùgbọ́n ẹ tiẹ̀ ti send owó sí woman yẹn kó tó di pé Tìmílẹ́yìn mọ̀, kó tó di pé Tìmílẹ́yìn padà fojú kan ẹni yẹn later, later, later. So kò easy fún Tìmílẹ́yìn láti máa béèrè owó direct lọ́wọ́ woman yẹn. Gbogbo ọ̀nà ni woman yẹn lè gbà dínà ìpò owó lọ́wọ́ Tìmílẹ́yìn. Tí anybody ó bá gbé woman yẹn lọ sí kóòtù, Prophet Tibetan ni, because directly or indirectly, àwọn náà send owó sí woman yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín náà lè ti gbọ́ nǹkan tí woman yẹn bá mi sọ sẹ́yìn. Woman yẹn ò ní conscience. Woman yẹn, èmi pẹ̀lú àwọn àṣàbí tó fẹ́ẹ̀ jà lórí ọ̀rọ̀ woman yẹn, because èmi ń jẹ́ kó yé wọn wípé àwọn náà rí sọ o, àwọn náà ń wò ó pé òkè bóyá reason tí ẹni yẹn ò fi béèrè owó padà lọ́wọ́ woman yẹn directly ni pé bóyá ó ní kí woman yẹn bóun fi ṣe nǹkan kan ni, tí woman yẹn dẹ̀ ti bá ṣe, tí wọn ò ní àǹfààní àti lè gba béèrè owó yẹn padà lọ́wọ́ ẹ̀ mọ́. Èmi dẹ̀ ń sọ fún wọn wípé ọwọ́ woman yẹn lówó wà. Àwọn agree pé ó lè jẹ́ pé ọwọ́ woman yẹn ni, but kó jẹ́ pé wọ́n ti fi owó yẹn, wọ́n fi bá wòlíì Tibetan ṣe nǹkan kan tí òfin ní sí pé wọ́n á rí tọ́ wọn owó wọn mọ́. So nǹkan táwọn àjọ ń fà láàrin ara wa nìyẹn. So àti ẹni láti ní sùúrù gan ni kọ́ mọ́ dìjà láàrin wa. Ṣé rí ọmọ yẹn, ọmọ kékeré ni. Àtẹ̀mí o àti Tibetan, gbogbo wa náà ni a ní ọmọ tá a bí, tá a fẹ́ kó ṣìnà, tá a fẹ́ kí wọ́n yàn jẹ, tá a fẹ́ kó kó alágbèédá. Ìdí nìyẹn tó jẹ́ pé a fi ń láti padà sí level yìí láti lè yanjú ọ̀rọ̀ yìí, kọ́mọ yẹn tiẹ̀ rí owó rẹ̀ gbà. Tọ́mọ yẹn bá rówó ẹ̀ gbà, èmi ò ní kó wá fún mi lówó. Bó ẹ rí i pé gbogbo wa ni mò ń repeat kínní yìí, mi ò ṣe nítorí pé kó wá fún mi lówó. Àìmọye àwọn èèyàn tó ń fún mi lówó directly nítorí pé mo bóyá mo dúró lórí ẹ̀tọ́ kan tí wọ́n fi kò yẹ kí n dúró lé. Àìmọye àwọn èèyàn ti fún mi lórí àwọn nǹkan yẹn. So it is not compulsory kí ọmọ yẹn gba owó rẹ̀ kókó fún mi. Èmi kọ́ ni mo bá ṣiṣẹ́ owó. The only thing tí èmi contribute sí ni pé ká má dákẹ́ kú, ká bá ọmọ yẹn pariwo. A dẹ̀ ti pariwo sí àrí pé ariwo yẹn ò rán. Now, bí èèyàn bá pariwo tàbí tí èèyàn bá jà, tíjà ò bá ran nǹkan, sùúrù máa ń tó ń parí ẹ̀. Òun náà ni a fi rí ojútùú ọ̀rọ̀ tí a rí. So ẹ̀yin èèyàn mi, mo máa lọ sí ọ̀dọ̀ wòlíì Tibetan. Èmi pẹ̀lú wọn jọ máa sọ̀rọ̀ ní alẹ́ ìní. Èní ni Monday. A jọ sọ̀rọ̀ ní alẹ́ ìní. Tá a bá ti jọ sọ̀rọ̀ ní alẹ́ ìní, èmi á wá sọ fún wọn pé tó yàrá màá wá jọ agree pé tó báyìí ní ká ní ọjọ́ báyìí ní ká lọ.
Bóyá church wọn láti pàdé ní o, bóyá bí omi kan láti jọ pàdé ní o, àtijọ́ sọ láàrin ara wa, àdègbèrè àdè lọ sí ọ̀dọ̀ woman yẹn. But it is very very important kí wòlíì Tibetan mọ̀ pé obìnrin yẹn wà around, kó kàn mọ́ jẹ́ pé a kàn rìn ìrìn ìranù lọ ni, torí pé èmi náà ti máa lọ sékòó yẹn, mo mọ̀ pé màá ra epo sí mọ́tò àlọ àtàbọ̀, full tank, full tank ni màá gbé lọ gbé bọ̀. Kì í dẹ̀ sówó kékeré. Mo gbọ́dọ̀ mọ̀ pé irújọ́ yẹn màá sùn lẹ́kọ̀ọ́ ni, torí níta fẹ́ lọ sí yẹn, yóò dalẹ̀, yóò dalẹ̀. Màá wá hòtẹ́ẹ̀lì sùn tí màá mọ̀ bọ̀ ọjọ́ kejì ni. Gbogbo nǹkan yẹn kì í ṣe pé ó ní mi lára láti ṣe, ṣùgbọ́n ká má wàá ṣe kó wá bọ́ sí igbó àtù, kó wá jẹ́ pé kò ní yíìdì àbí kò ní so èso rere kankan. Kí ni mo fi sọ wípé ọjọ́ yẹn kí wọ́n sọ fún mi pé a máa rí ó máa yẹn. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yín ò ní jù báyìí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín. Mo kí gbogbo yín pé ojú ò fẹ́ra.